Mọ̀ mú lẹ́sẹẹsẹ.
Ẹlú ẹ kálẹ́ sà.
Yes ma.
Ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí yín, ẹ kú iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa lẹ́ ń ṣe o. Torí pé ohun tí èmi fẹ́ sọ ní èyí, mo dẹ̀ believe pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti la oríṣiríṣi báyìí kọjá, ṣùgbọ́n wọn ò ní èèyàn tó fẹ́ bá sọ. Kò sí ẹ̀dá alààyè kankan tó gbọ́ lẹ́nu mi rí. Kò sí. Ó dẹ̀ jẹ́ ẹ̀dùn ọkàn fún mi tó ń dùn mí lọ́kàn. Over 15 years, sir. Èèyàn kan ló invite mi sí church, wọ́n ní àdúrà ń gbà, because mo gbà yẹn, mo la nǹkan tó le kọjá. Mo gbàdúrà ńlá ohun líle kọjá o. Mo la nǹkan tó lágbára kọjá gan ní gbogbo period yẹn. So wọ́n ń pe brother kan ní Dikin Rotimi. Dikin Rotimi yẹn, àbúrò wọn ló wá invite mi sí church yẹn pé ah, wọ́n làdúrà ń gbà gan bẹ́ẹ̀, pé kí n máa bọ̀.
Àti church yẹn àti pásítọ̀ yẹn màá máa sọ fún wa later.
Mo wá lọ síbẹ̀. Ó dùn mí wípé mi ò mọ orúkọ pásítọ̀ yẹn, mi ò mọ orúkọ wọn, mi ò dẹ̀ mọ orúkọ church yẹn. Ṣùgbọ́n tí wọ́n débẹ̀, àmì ò a ò bá pásítọ̀ ṣáà ń ṣe service lọ. Ṣùgbọ́n tó dẹ̀ yá, pásítọ̀ dé, amútalí, ìyẹn nǹkan tí nọ́mbà tẹ máa mú, àwa mú talí. Nígbà tí èmi máa tó kan nọ́mbà mi, mo wá kúnlẹ̀ síwájú pásítọ̀. Oníyẹn ní òun fẹ́ ràn mí lọ́wọ́ pé ṣùgbọ́n ẹ̀rù bà wọ́n àti ràn mí lọ́wọ́ torí kí n má bàa sọ̀rọ̀. Ah, nítorí ọ̀pọ̀
Ìrànlọ́wọ́ aláìní baba, ó yá, Olúwa sọ̀kalẹ̀ fún mi. Ìrànlọ́wọ́ aláìní ìyá, ó yá, gba ọwọ́ Dikin Rótìmí, ó yá, gbà ṣe bàbá bàbá bàbá. Ìrànlọ́wọ́ ládẹ̀ ni pásítọ̀ fẹ́ ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lòun ti ràn lọ́wọ́ tó yẹ pé wọ́n padà sọ wọ́n padà.
Ẹ̀gbọ́n mi agbétò ikú, ibo lẹ́wà àti ìrìyìn o. Dikin Rótìmí, bẹ́ẹ̀ ni.
Padà sọ̀rọ̀ àìdá sáwọn wọn ní, "Ah, èmi ò ní sọ̀rọ̀ àìdá sí ẹ, ràn mí lọ́wọ́, mo la ohun tó lè kọjá, ẹ ràn mí lọ́wọ́." Wọ́n wá ní àpé ó dáa. Wọ́n wá fún mi ní phone number wọn pé kí n pe àwọn, pé kí n pè wọ́n tó bá ti di aago 6. Nígbà tó dẹ̀ di aago 6, mo wá pè wọ́n, wá júwe ibì kan fún mi pé kí n wá bá wọn níbẹ̀. Ìgbà tí màá fi débẹ̀, ó jẹ́ hòtẹ́ẹ̀lì. Mo kọ́kọ́ wò ó pé, ah, ẹ gbà mí, kí ni nǹkan tó fẹ́ ṣe fún mi ṣe wá jẹ́ hotel? But mo tún wò pé àbí bóyá wọ́n ṣe service nínú ibẹ̀.
Wọ́n fẹ́ ṣe operation.
Mo wá wọlé, mo bá pá àwọn nìkan lọ́wọ́ àánú ilé.
sir.
So wọ́n wá ní kí n bọ́ṣọ. Mo ní, ah, bọ́ṣọ kè, kí ni àdúrà tẹ́ fẹ́ ṣe fún mi ṣe jọmọ́ aṣọ bíbọ́? Wọ́n ní kò lè yé mi nì. Wọ́n wá ní ṣé mi ò rí nígbà tí Jésù fẹ́ wo Lásárù sàn, pé ṣé mi ò rí pé ṣe lówó ó sùn lé ni, pé ó lóhun táwọn fẹ́ ṣe fún mi tó yẹ pé ogun yẹn máa fi ṣẹ́. Mo wá bọ́ṣọ.
Ẹ dúró ná, kí ló dé tí biblical God kó oríṣiríṣi ogun pamọ́ sí abẹ́ obìnrin náà, especially ní Nàìjíríà àti Áfíríkà? Tí biblical God ò bá fi ogun pamọ́ sí abẹ́ obìnrin, yóò fi sí orí ọyàn wọn tàbí abẹ́ ọyàn wọn, tó wá jẹ́ wípé gbogbo àwọn tó bá ti pè báyìí, tó bá ti da òróró lé lórí báyìí, ó di dandan kán mọ́ wá ogun yẹn rí pẹ̀lú stethoscope wèrè abẹ́ wọn. Ìrànlọ́wọ́ ẹlẹ́pọ̀n, gẹ́gẹ́ bí Fọ́npẹ̀tì ṣe sọ. Chai, ẹja mọ̀ gbọ́dọ̀. Ah.
Eléyìí ò ń ṣe nǹkan tí ẹ bá mi sọ. Wọ́n ní kí n má worry sẹ̀, pé àwọn fẹ́ fàyà dé.
Ìrànlọ́wọ́ aláìní ìrànwọ́.
Ṣé mi ò rí nígbà tí Jésù fẹ́ wo Lásárù sàn, pé ṣé mi ò rí pé ṣe lówó ó sùn lé ni, pé ó lóhun táwọn fẹ́ ṣe fún mi tó yẹ pé ogun yẹn máa fi ṣẹ́. Mo wá bọ́ṣọ, mo rí tó ń tì mí sí bẹ́ẹ̀dì. Mo wá ní, "Ah, ẹ jọ̀ọ́ sà, eléyìí ò ń ṣe pé àwọn fẹ́ fàyà dé."
Hello, hello.
Hello.
Pastor Adépégbà, ẹ mọ̀ Ẹ mọ̀ kálẹ́ sà.
Hello. Hello.
Hello sà, ṣé ń gbọ́ mi?
Kálẹ̀ o.
Ẹ kálẹ́ sà.
Mo ń gbọ́ yín.
Ah, bàbá mi, ìrànlọ́wọ́ ńlá kan mà ní mo bá wá sọ́dọ̀ yín, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á lò yín láti lè bá mi yanjú ọ̀rọ̀ yẹn.
Ẹ ọ̀rọ̀ yẹn ní í ṣe pẹ̀lú àwọn customer yín ní Kòròdú lórí ọ̀rọ̀ ó ṣe adìẹ, ó ṣe adìẹ. Inú mi dùn pé mọ̀ pé àwọn couple yìí, wọ́n ta property láti bẹ̀rẹ̀ business yìí. Wọ́n lẹ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè bá mi yanjú ọ̀rọ̀ owó yẹn tí ò ní já sí wàhálà, tí ò ní dípò owó yẹn bàjẹ́, kán lè tún fi ṣe business yẹn again. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mò ń bẹ̀ yín, torí wọ́n lẹ́ẹ̀gbẹ́ call wọn, ẹ dá wọn lóhùn, ẹ jọ̀ọ́. Hello.
Ẹ mo wá fẹ́ fi
Ah, network yín ò dáa.
Mo fẹ́ fi àǹfààní ìrọ̀ yìí ẹ̀bọ̀dì ètò àdìní àárọ̀ lọ́fẹ́ lórí kí n pè ká jọ ẹ fún mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ dáadáa.
Ẹ ṣé bàbá mi, mi ní wá yín tì. Ẹ ṣé, ẹ ṣé. Running to millions of naira. Àárọ̀ ọ̀la, Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ẹ jẹ́ máa bá wa power tap, ó yẹ kó ti wọ 100,000 likes báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká máa bá ètò bọ̀.
Ṣé mi ò rí nígbà tí Jésù fẹ́ wo Lazarus?
Ẹniọlá Òjó Emmanuel, ẹ lè type question yín sí comment section, bẹ́ẹ̀ máa rí i, a máa dá yín lóhùn. Ẹ ṣé.
Lazarus sàn, pé ṣé mi ò rí pé ṣe lówó ó sùn lé ni, pé ó lóhun táwọn fẹ́ ṣe fún mi tó yẹ pé ogun yẹn máa fi ṣẹ́. Mo wá bọṣọ, mo rí tí wọ́n tì mí sí bẹ́ẹ̀dì. Mo wá ní, "Ẹ jọ̀ọ́ sà, eléyìí ò ń ṣe nǹkan tí ẹ bá mi sọ." Wọ́n ní kí n má worry sẹ̀, pé àwọn fẹ́ fàyà dé àyà fún mi so that kí ogun yẹn kó lè tètè ṣẹ́, kí n má fa ọ̀rọ̀ gùn sà. Wòlíì yìí bá mi ní àjọṣepọ̀.
Bishop Andrew.
Ìyẹn gbọ́kọ́ ni wá tí wá jẹ́ issue fún mi. Màá sọ fún yín wípé lóòótọ́ inú mi ò dùn, mo kúrò ńbẹ̀ because ohun tí èèyàn, when your both of you doesn't have a consent of that. Mo wá kúrò ńbẹ̀, mo padà sí school.
Ìjọba Nàìjíríà, àwọn tó pera wọn ní pastors lórí pẹpẹ, tẹ́ ẹ máa bá wa jù sẹ́wọ̀n pọ̀ o. Tẹ́ ẹ bá mọ tẹ́ ẹ ń ṣe, tí ì ṣe pé bóyá agbódegbàlẹ̀ ń ṣe fúnra yín láti bà wá láyé jẹ́ ní Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ó yẹ ó ti dé gógó ibi tó yẹ kí National Assembly, ẹ̀yin ministers, ẹ̀yin senators, tí ì báyìí pé bóyá ẹ jẹ́ olórí burúkú kan náà pẹ̀lú àwọn pastors yìí, ṣé kò yẹ kẹ́ ẹ ti change ẹ̀ nínú constitution pé ẹni tá a bá ti gbá lọ́wọ́ mú báyìí, bẹ́ẹ̀ mọ̀ fọ́kọ, bẹ́ẹ̀ mọ̀ castrate wọn ni kẹ́ ẹ tó sọ wọ́n sẹ́wọ̀n? Ó yẹ kí ìjọba Nàìjíríà ti rí sí i láti ọdún tá a ti ń ṣe ọ̀rọ̀ fàájà yìí ní gbogbo nǹkan tí àwọn pastors ṣe fún àwọn ọmọ Nàìjíríà, starting from owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ò ní product tí wọ́n ń fáwọn èèyàn. How is it different from scamming? How is it different from Ponzi business? How is it different from yahoo yahoo? Nigeria pastors, your Nigeria government, you have some questions to answer, sir. Gbogbo ẹ̀yin tẹ́ wà níjọba pátá, you have questions to answer to.
Lẹ́yìn ìgbà tí màá fi padà sí school sà, oṣù yẹn mi ò wá rí nǹkan oṣù mi mọ́. Mo wá pe pásítọ̀ wípé, "Ah, nǹkan tá a máa jọ ṣe lọ́jọ́ báyìí báyìí, ẹ̀wọ̀n kan báyìí báyìí, wọ́n máa pè é padà." Láti ìgbà yẹn di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sà, máa yẹn ò gbé kọ́ mi, máa yẹn ò gbé kọ́ mi di bí a ṣe ń sọ̀rọ̀ yìí sà. Kí ni wọ́n fẹ́ fàyọ ni wípé ṣe oyún ẹ̀sìn, ta ni mo fẹ́ sọ fún fáwọn òbí mi pé òun ló lóyún? Ta ni mo fẹ́ bá sọ? Mo wá pe máa kan àti mọ́mì mi náà jọ ń ṣiṣẹ́ níbi kan tẹ́lẹ̀ kó tó di wípé wọ́n wá transfer wọn. Mo wá pè wọ́n, mo wá parọ́ fún wọn wípé kọ́ má bínú. Ẹni yẹn gan, tí n bá dárúkọ ẹ̀ fún yẹn, ẹni yẹn máa mọra ẹ̀. Kódà àwọn èèyàn mi máa mọ̀, but mi ní fẹ́ dárúkọ ẹ̀ torí mi fẹ́ kọ́ mọ̀ pé mi mò ń sọ̀rọ̀. Mo wá sọ fẹ́ni yẹn wípé wọ́n rape mi, bò mi ò dárúkọ fún wọn wípé lágbájá báyìí ni, pé wọ́n rape mi, pé ṣùgbọ́n mi ò mọ̀ wípé ó máa dà báyìí, pé kán ràn mí lọ́wọ́ torí kò sówó kankan lọ́wọ́ mi. Tí bá tiẹ̀ lókè, mo fẹ́ lọ sí hospital, mi ò lówó kankan lọ́wọ́. Máa yẹn ló ṣe wàá help me. Máa yẹn, tẹ bá nídìí phone number máa yẹn láti confirm sórí tí mi sọ fún yín, màá wá wọn kàn, màá pè wọ́n tó ọjọ́ náà ti pẹ́, ṣùgbọ́n wọ́n wà lórí Instagram. Màá wá wọn kàn, àwọn ló wá ṣẹ̀ṣẹ̀ wá bá mi ṣe, wọ́n á bọ̀ tì, ṣùgbọ́n ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi.
Ó jẹ́ ohun tó máa ń dùn mí lọ́kàn ní gbogbo ìgbà. Ṣe rí nǹkan ìgbà tí mo wá rí eléyìí tẹ̀ ń ṣe mo nínú ẹ̀, jẹ́ kí n tiẹ̀ sọ kémi náà sọ ìrírí ti tèmi lóhun tí wòlíì tán ṣe fún mi. Ìyẹn àkọ́kọ́ nìyẹn o. Èkejì náà tó tún ṣe fún mi, eléyìí ẹni yẹn ti wá ṣaláìsí sìn.
Àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run.
Ẹni yẹn ti ṣaláìsí, so mi ní fẹ́ sọ story tó yẹn ò ní àjọ ní àjọṣepọ̀, ṣùgbọ́n díẹ̀ ló kù kí máa yẹn náà ba ayé mi jẹ́ nípasẹ̀ àwọn orí wọn sọ pé wọ́n wí pé. So èyí ni ìrírí ti tèmi nípa wòlíì. Ẹ ṣé sà.
Brother Eniola Ojo Emmanuel, ìbéèrè tẹ́ béèrè lórí Facebook ń sìn ni wípé, "Well done, sir. Do you believe that we still have some good pastors?" Lórí Faja Movement, a máa ń kó làákàyè síta lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ láti lè jẹ́ kí àwọn èèyàn rà á láì sanwó, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sínú Bíbélì pé ẹ wá rà á, ṣùgbọ́n ọ̀fẹ́ ní tó já sí wípé ó kù sẹ́ni tó bá nílò ẹ̀ láti rà á láì sanwó tàbí kí wọ́n fi sílẹ̀. Ibi tí rírà ti wáyé ni wípé kẹ́ ẹ tó lè acquire ọgbọ́n tàǹtà lórí Faja Movement, you must be ready to lose something. Gẹ́gẹ́ bí ẹni tó bá fẹ́ ra commodity, you must be ready to part with your money to get that commodity you need. Ṣùgbọ́n lórí ètò títí wa, kí ni nǹkan tí ẹ nílò láti sọnù kẹ́ ẹ tó lè understand nǹkan tá à ń sọ? Nǹkan tẹ́ ẹ nílò láti sọnù ni àwọn ideology tí wọ́n bí wa sínú ẹ̀, àwọn ẹ̀kọ́ òdì, ẹ̀kọ́ ìparun, ẹ̀kọ́ orí burúkú, ẹ̀kọ́ òṣì, ẹ̀kọ́ pé tí n bá jìyà láyé mo ṣáà ní mansion lọ́run, ẹ̀kọ́ wípé àwọn kan wà tí Ọlọ́run pè specially. Gbogbo irú àwọn ẹ̀kọ́ òdì yìí, Brother Emmanuel, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sọnù kẹ́ ẹ lè understand nǹkan tá à ń sọ. Tí anybody bá ń sọ fún yín pé òun pastor tàbí prophet tàbí evangelist pọ́ lọ́n ń pè òun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n kàn sí wa lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ká kọ́kọ́ mọ̀ béèrè lọ́wọ́ wọn pé báwo ni Ọlọ́run ṣe pè wọ́n, because mo sọ lórí ètò tá a ṣe lánàá wípé Nàìjíríà láti rí i wípé èèyàn ń ṣiṣẹ́ teacher, èèyàn ń ṣiṣẹ́ lọ́yà, èèyàn ń ṣiṣẹ́ mechanic, èèyàn ń ṣiṣẹ́ plumber, èèyàn oríṣiríṣi iṣẹ́, carpentry job. Ó dẹ̀ ń fi owó legit money tó ń rí nínú ẹ̀, kì í ṣe bí ẹnìkan ló fi ràn lọ́wọ́, ó ń ran ará ilé, ará oko lọ́wọ́. Medical doctors, irú àwọn Paul Enenche, olórí burúkú aṣièrè, àmọ́ nǹkan táwọn tó kù study. Imagine someone like Baba Adeboye being a lecturer, PhD lecturer, from time tí wọ́n ti láwọn gbàṣẹ Olúwa. Do you know how many people will have graduated learning dynodynamics from this man? Now, it is in Nigeria that the biblical God will call all of these people out of in tó jẹ́ pé òun náà ló fún wọn lọ́pọlọ tí wọ́n fi study ẹ̀. Kí ni reason tó ṣe fún wọn lọ́pọlọ láti lọ study gbogbo programs yìí, only for them to carry this book, sir, pé kí wọ́n máa kà á year in, year out? Verse tí wọ́n bá kà lénìí, wọ́n á fi sọ A. Tí wọ́n bá máa ka the same verse ní next year, wọ́n á fi sọ B. It is in Nigeria and Africa that biblical God calls us out of in tó fún wa lọ́pọlọ ká lọ study, ká lè fi make life wa better. Àwa ni ká mọ̀ kàwé káàkiri. And I stand to be corrected today. If we all have conscience, there won't be anything called pastors again in Nigeria and Africa. This is the time we should be weeping and gnashing our teeth, because bí mo ṣe jẹ́ àpọ́n nísìnyí, ìpè tí mo sì nísìn ni pé kí wà responsible to my mother. My father is late. When he was alive, I was responsible to him. Is it not a calling pé tókété bá dàgbà, ọmọ ara ẹ̀ ló, ọmọ ọmọ ẹ̀ ló mú? Bàbá tó bí mi, ó mu ọmú òkété, ó mu ọmú ọmọ ẹ̀, torí mo tọ́jú ẹ̀ to the best of my ability. Ìyá mi wà láyé, oúnjẹ wọn mọ́. That is a calling.
If family is still very important to us in Nigeria. Ìjọ tí n bá sọ pé mo marry, the calling is not limited to ọmọ ìyá Ìbàdàn mọ́. The calling transcends, it develops into a husband.
Má bọ.
Okay, ìjọ tí ìyàwó yẹn bá wá tá a sọ́kẹ̀tì ara wa.
Yẹn ọ̀la ló wà fún o.
Ìjọ tá a bá wá sọ́kẹ̀tì ara wa débi tó lápẹ̀rẹ̀, débi pé ó lóyún, another calling tún ti bẹ̀rẹ̀ látìgbà tí irú ìyàwó bẹ́ẹ̀ bá ní Rótìmí mo mọ̀ ti fẹ́ra kù. Nígbà tó bá tún wá bímọ, the calling increases level and tempo to a father. Ẹ máa wo graduation calling yẹn. Bẹ́ẹ̀ dẹ̀ náà lórí fún obìnrin. Ẹni tó lọ sílé ìwé, tó lọ sí college of education, tó di teacher, is it not a calling that such a person is a nation builder? Ní gbogbo ìgbà tó ní kí n wá ṣe pastor, màá ti di onírọ́, màá ti dẹni tó ń parọ́, màá ti dẹni tó ń ka nǹkan tí mi lè defend fáwọn èèyàn. Ṣùgbọ́n later I became a teacher. Rotimi Daniels Tutors, Daniels Tutors Science, mi ìrántí bí mi register orúkọ yẹn mọ́, Daniels Tutors Science Clinic tán mọ̀ dáadáa ń bàdàn ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lẹ́nìí, ẹni tó bá lọ sí Kọ́lábà Grammar School nìbàdàn, tó bá béèrè principal tó wà ńbẹ̀ ní 2010, 2011, 12, wọ́n á sọ fún yín pàwọn ọmọ Rotimi Daniels kan ọ̀fẹ́ ló wá sí school, bóun fẹ́ wá máa kọ́ àwọn ọmọ, káwọn tó sọ pé rọ àwọn ò mọ̀ sanwó fún un. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. I wrote a letter to them pé instead tí mo fi ń jókòó sílé, school yìí súnmọ́ ibi tí mò ń gbé, ẹ jẹ́ kí n máa wá kọ́ àwọn ọmọ níṣẹ́ lọ́fẹ̀ẹ́, mi mind physics, chemistry, biology. Principal obìnrin méjì ní Ìkọlábà Grammar School nígbà yẹn. Wọ́n dẹ̀ ní kí n jókòó. Wọ́n lọ bá principal lókè. Principal ní kán pè mí wá. Meanwhile, àwọn ọmọ kọ̀ọ̀kan ní SS1, wọ́n ti ń wá sí center bí tí mo ti ń kọ́ wọ́n ń ṣe lọ́fẹ̀ẹ́ already, which is NLC compound ní American Quarters nídìí àpẹ̀mbẹ̀. Ẹni tó bá mọ Labour Congress jà, Alhaji Apapa ní Labour chairman gbà yẹn tí wọ́n lo Toyota Sequoia grey. Kẹ́ ẹ lè mọ̀ pé mi ì múrọ́lẹ̀ rárá bí ẹ̀yin pastor, màmá fún yín evidences. Now, principal ní nígbà tó lóun fẹ́ máa kọ́ àwọn ọmọ lọ́fẹ̀ẹ́ sìn, tó dẹ̀ jẹ́ graduate UI, it shows to me that you don't want to be lazying around. Tí ẹ̀ kọ́kọ́ wá lọ sí kíláàsì yìí náà, jáwo ohun tó lè ṣe. Immediately tí mo wọ kíláàsì yẹn pẹ̀lú principal, pẹ̀lú àwọn ìyá mi dáadáa, ìkànnù wọn Muslim alájà, ìkànnù wọn Christian. Ẹni tó bá mọ ẹ̀kọ́ làbá dáadáa gbà, wọn àti rí àwọn méjèèjì ti retire báyìí. Ó súnmọ́ yídì mí ní wáyé tì. Finally, bí wọ́n ṣe mú mi wọ kíláàsì yẹn, àwọn ọmọ tó máa ń wá sí center mi kan bẹ̀rẹ̀ sí ní, because àwọn ọmọ tó ti ń wá sí center mi before that day, wọ́n ti ń rí improvement nínú iṣẹ́ wọn ní school. Immediately náà pẹ̀lú Daniel Sutos, Daniel Sutos, Daniel Sutos, ẹ̀dá ìjẹnu sọ̀jọ́ ṣe mọ̀ wọ́n ni àmọ̀ wọn dáadáa, wọ́n máa ń ràn wá lọ́wọ́ after school hours. Ó dáa, ẹ̀jẹ̀ mú ṣọ́ọ̀kì ká tiẹ̀ kọ́kọ́ wo ntẹ́ ẹ níná láti offer subject wo ní tó bá ti wù yín ni. Mo dẹ̀ ṣe kí ni, mo dẹ̀ kọ́ mi ì ṣe ju 20 minutes lọ tí principal fi pè mí sókè pẹ̀lú principal méjèèjì. Wọ́n ní a gbọ́dọ̀ mọ fún irú ọ̀wọ́ ọmọ báyìí ní opportunity kó mọ kọ́ àwọn ọmọ lọ́fẹ̀ẹ́. I'm talking about a catechist ni principal gbà yẹn. Wọ́n kọlà báyìí, wọ́n ga, wọ́n tẹ́rẹ́, wọ́n mọ́ra díẹ̀. Wọ́n wá ṣe meeting. Within 5-10 minutes, wọ́n láwọn máa máa san ₦12,000 fún mi tí mi ìbá mind. Àmọ́ níyẹn náà máa máa help me, at least owó oúnjẹ, owó pocket money and everything. Bí mo ṣe bẹ̀rẹ̀ PTA teaching job nìyẹn. Mo bẹ̀rẹ̀ PTA teaching job. Mo láwọn tó fẹ́ pè mí pé kí n wá ṣe pastor. Bàbá mi, Mr Emmanuel, èwo ló máa pay jù or èwo lẹ fi ipò pay jù? Today I have lórí program Engineer Best, ìkan lára àwọn ọmọ mi nígbà yẹn, JS2 ló wà nígbà yẹn, ó ti di engineer lẹ́nìí. Láti the same Ìkọlábà Grammar School, mo ti ní medical doctors, mo ti láwọn engineers, mo ti ní lawyers from the same school, not to talk of other private schools tí mo ní students. Èwo ló pay jù? Èwo ni pé nínú gbogbo ẹ̀? Ṣé mọ̀ pé mo ti ṣàlàyé fún yín dáadáa ń sìn? Tẹ́ ẹ bá wà nìkan lára àwọn pásítọ̀, kẹ́ ẹ tó mọ̀ sọ pé àwọn pásítọ̀ kan dá wọn dá, ó lè lẹni tó bá lóun fiṣẹ́ sílẹ̀, Ọlọ́run pe òun fún full time ministry, ó lè ló ń jẹ́ bẹ́ẹ̀. Mí ní sọ jù yẹn lọ. Ọ̀rọ̀ lẹ́tú gbọ́ lẹ́nu arábìnrin lórí tí pásítọ̀ ṣe fún un. Ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Níjọ́ tán bá mi sọ̀rọ̀, she was weeping, torí wípé ọ̀rọ̀ yẹn dùn wọ́n gan. Ó ṣe kí ni? Ó dùn wọ́n gan, ó dùn ẹni yìí gan. Ìṣòro lòun bá lọ sọ́dọ̀ Jésù.
Aṣojú Jésù, ó fi ipá bá ń lò pọ̀. It is very, very sad. It is very, very, very sad. Ẹ wá mọ nǹkan tí àwọn social media dogs, àwọn pastors yìí máa ń ṣe. Bẹ́ẹ̀ ṣe rí ń sìn, wọ́n wá ń lọ open àwọn pages kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ṣe rí tí kan sọ wípé "See my page". Nínú "See my page" yẹn ń sìn yìí, ó ní nude kìíní síbẹ̀, kán lè máa flag wa, kán lè máa flag wa. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa share, ẹ má bá wa power tap. Ìyẹn lọ. Mi ìmọ̀ bóyá ká sáré deliberate lórí n tí pastor ṣe. Mo ṣe máa gbójú pastor yẹn jáde later pẹ̀lú church ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ìyá wa, kò sí ẹ̀dá kankan tó wà láyé yìí tí ò ní níṣòro. Ìjọ kan ìṣòro kan ni. Kò sí Ọlọ́run kankan tó máa sọ pé òun dá yín nígbà tán máa gbé yín jáde nínú ìyá yín, tibitire lẹ jáde. How have these pastors convinced you wípé a gbúdọ̀ wà láyé yìí tá à ní níṣòro? How? Ẹ gbàgbé gbogbo sórí táwọn bàbá Adébóyè gbé sílẹ̀ wípé Ọlọ́run gbádùn. Irọ́ ní gbogbo ẹ. Mo ní picture ìwọ tó yẹ pé bóyá òun sick lásán, tó dẹ̀ yẹ kó lọ ṣe test oríṣiríṣi kan mọ tó ń ṣe, ó wá ń lọ sí àwọn church àwọn bàbá yìí. Kó má dàgbà tó yẹ pé mò ń fi kinní yẹn yọ ọmọ yẹn, mọ̀jẹ̀ ń dárúkọ pastor ẹ̀ G.O tàbí bishop yẹn. Ọmọ mẹ́ẹ̀ ní US, ó wà highly autistic, but ìwọ tó mọ̀ ẹ́ kàn ṣe kinní lásán, bóyá inú lórun, bóyá kinní kan, ó lóun lọ sọ́dọ̀ ọ̀rọ̀ èèyàn bẹ́ẹ̀ yẹn. Ọmọ ọmọ títí ẹ̀dá wà ní US tó wà highly autistic. How have they damaged us so much that we believe that a gbọ́dọ̀ gbé ìgbésí ayé tí ò ní problem? Have you ever imagined a life without having to use your brain to think about solution to problems? How boring such a life would be. Ah! Mo jẹ́ ti sọ fún wa títí láti 2018 wípé kò ever sọ rí wípé, in fact, ó tún sọ pé many are the afflictions of the righteous. Tó bá wà wọn lọ, mi ìdẹ̀ níbi tó ti gba gbogbo àwọn righteous nínú affliction. Ẹ gbàgbé tí Bible sọ. Many are the afflictions of the righteous, but the Lord delivers him from them all. How? With what we are seeing in Nigeria? How has that biblical God rescued the righteous from all of them? Ṣe bí gbà tẹ́ bá kú tán lẹ máa ń sọ wípé ó mú olódodo lọ ṣáájú ọjọ́ bí? Ṣe bí yẹn náà tún fi sí yín lọ́kàn? I will never be alive and allow these damaging messages to continue to fly. Inú mi dẹ̀ dùn níjọ́ tí gbogbo wa dàgbé pé ẹ jẹ́ ká mọ̀ sọ ní fàjásẹ̀. Kí ni nǹkan tá à ń fàjà? Irọ́ orí pẹpẹ. Gbogbo ẹ̀yin ẹranko tẹ́ ẹ dàwọ̀ èèyàn bóra, tẹ́ ẹ ní Jésù péyìn, tẹ́ ẹ ní Muhammed péyìn, tẹ́ ẹ lọ́rùn mílà péyìn, á mọ̀ fà yín já. It is not limited to Christianity. Lórí péjì àwọn olówó Èkó, wọ́n ń fàjà fáwọn àwọn Muslim, àwọn àáfàá wèrè. Ta lọ́lọ́ náà ẹ mọ̀ dáadáa. Ní àjọ àwọn oníṣẹ̀ṣe dé, ó ní péjì tán ti ń fàjà fúnra wọn. Èmi ti gba ₦500,000 padà rí lọ́wọ́ babaláwo tán bí dáńgbà yẹn pé kó mọ̀ san. He returned the money, he paid twice. Orí péjì mi náà ló ti mú, ló ti pàdé ẹni yẹn láàrin ọ̀sẹ̀ kan. Ẹni ẹ̀dẹ̀ ti send one point something. Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni lórí pé wọ́n fẹ́ bọrí àbí wọ́n fẹ́ ṣé wọ́n fẹ́ ra orí ni? Ó dá owó yẹn padà. Inú mi dàdùn pé àwọn kọ̀ọ̀kan dá sí mẹ́ pé ẹ ti ń jẹ́ kí Rótìmí sọ̀rọ̀ sáwọn oníṣẹ̀ṣe. Ìwọ bọ̀bọ̀ tó lóò pé rẹ ní babaláwo yìí, ìgbà yẹn náà ti gbúrò bọ̀bọ̀ yẹn mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí gbogbo ìgbà ẹnjìnìà Ìdòwú, èmi gbà padà lọ́wọ́ ẹ̀. So for some of you tó máa ń wá Rótìmí oníṣẹ̀ṣe ni o, yes, by the virtue of my language, by the virtue of orúkọ mi, bàbá àti àtọ́bí mi, ìṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe ni mí. But I will never be alive and allow ìṣẹ̀ṣe people too to be having a free flow of bíba yé àwọn èèyàn jẹ́. Oh yes, ká tó wá sọ ti tàwọn àfáà. Bẹ́ẹ̀ ni, I have also it of àwọn àfáà náà. Ẹ jẹ́ ká bọ́ sí the second part now. Ẹ jẹ́ mú títí Bísí Aláwìyé, ọkọ ẹ̀ ní tí wọ́n ló ṣe allegedly tútù, so that a bá máa gbéra ọlé, a máa sáré kó gbogbo ẹ̀ papọ̀. Bísí Aláwìyé husband. Ah, Ó ga ọ.
Ẹ káàárọ̀ sàṣẹwà.
Allegedly.
Ẹ kú iṣẹ́, ẹ̀dẹ̀ kú ètò.
Ọ̀rọ̀ yìí nípa Bísí Aláwìyé, ẹ mọ̀ pé awo Olú Alọ́ ni Bísí Aláwìyé. Ẹ̀yin àgbàdẹ lọ ẹ̀bọ̀, ẹ sọ wípé fi ọ̀rẹ́ ẹ̀ hàn mí.
Olúbèbí.
Olúbèbí, kí n sọ irú èèyàn tó jẹ́. Oríṣiríṣi fọ́tò wọn ló wà lọ́wọ́ mi, àtolú Alọ́ àti Bísí Aláwìyé. Ẹ wàá rò wípé gẹ́gẹ́ bí abiamọ tí Bísí Aláwìyé jẹ́, obìnrin ni, ó tún wá lóun ń kọ orin sí Jésù, ní ìtọ́já sí wípé ó yẹ kó ní ẹ̀rí ọkàn. Nígbà tá a wá bẹ̀rẹ̀ wàhálà pé à ń wá Ìyábọ̀ yìí, ẹ mọ̀ béèrè pé kí ni Bísí Aláwìyé fúnra ẹ̀, kí ló sọ fún Olú Alọ́ pé dúró ná, ajá ń bẹ̀rẹ̀ láti jọ àjọ ń ṣe ọ̀rọ̀ Jésù Jésù, ìyàwó ẹ̀ dà? Ní ìtọ́já sí wípé tá a bá ṣe ń fa gbùrù yìí, gbùrù ó mọ̀ fagbó, torí wípé at the end of the day, tí n bá wùwà burúkú sìn ín, ẹ rántí fáwọn òbí wa máa ní à bó ṣe ń lọ iléèwé yìí o, mọ̀ rántí kí ni ọmọ ẹni tó ń ṣe. Ṣé ẹ̀yin ẹbí Bísí Aláwìyé, nígbà tọ́rọ̀ ìbẹ̀rẹ̀, kí ló advice tẹ fún ọ̀rọ̀ ọkọ ẹ̀? Wọ́n ti mú wá sórí program wa tẹ́lẹ̀. Ara àwọn voice note yẹn sì pọ̀ bọ̀, eléyìí ni mo sì fẹ́ play, eléyìí ni mo fẹ́ ṣe ní ṣókíṣókí kí n fi ṣe icing on the cake fún wa. Allegedly, ẹ mọ̀ gbọ́, àná ọ̀rọ̀ yẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yẹmí Adéọlá tó pariwo síta títí pé Olú Alọ́ ń bàǹjà pé òun ò fi Ọlọ́run òun pray. Ọlọ́run orí burúkú tí gbogbo yín ṣe, Ọlọ́run kìíní kẹyìn gbèrè náà máa ní Ọlọ́run bàbá mi ò bàbá mi. Ẹ̀yin tẹ̀ wà lábẹ́ Ọ̀dẹ́kúnlé ẹ̀pà, ẹ̀ rí pé wọ́n ti ṣe yín mọ́ṣẹ́. Táíwò Òjò náà, Ọlọ́run bàbá mi ò Ọlọ́run. Àwọn olórí burúkú tẹ̀ ẹ̀dẹ́ ń pe Ọlọ́run wọn yìí, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, how many years ní Tọ́pẹ́ Àlàbí fi gbé wa gba igbó Àjànàkú tá a rò pé Ọlọ́run alàyè ni Ọlọ́run tí Tọ́pẹ́ Àlàbí tó lẹ́mìí mímọ́ ló máa ń fún òun ní inspiration? Ọlọ́run yóò fún Tọ́pẹ́ Àlàbí ní inspiration pé wèrè tó ń pè ní tó ń fi sórí àwọn record ẹ̀ yìí, ṣé o mọ orí èèyàn tó jẹ́ ṣá? 2012 ni mo rí fọ́tò ẹni tó ń jẹ́ Àjànàkú yẹn, mi ì lè wò lẹ́ẹ̀mejì bó ṣe rí. Ìdọ̀tí tó wà nínú body of Christ yìí, kì í ṣe pé dọ̀tí yẹn nìkan la máa máa gbá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ikọ̀ àtìríjú nínú body of Christ yìí, tí yóò mọ bàjẹ́ ni, tí yóò mọ ta ni. How many of you lẹ́rántí Ọlọ́run Àjànàkú, Ọlọ́run Àjànàkú, Ọlọ́run Àjànàkú? Nígbà tó di wípé àṣírí tú, kí ni tó pa Àjànàkú lásìkò ìgbà tó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní tàṣírí? Gbogbo yín ẹ̀ béèrè, ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́ pé ìyá ti ṣàkú, ṣùgbọ́n èmi mọ ohun tí mo mọ̀, mo mọ ohun tí mo gbọ́, mo mọ ohun tán sọ fún mi. If that happen 2012, ẹ̀yin olòṣì kan sì wà ní Nàìjíríà tẹ́ ẹ̀ ń fi Ọlọ́run ẹnìkan pray, ayé yín ti bàjẹ́. Olúalọ ẹgbẹ́ yìí wá allege wípé Olúalọ bẹ̀rẹ̀ sí ní bínú pé òun ò lórúkọ òun láti máa fi pray. One, two, wọn ò fi orúkọ ẹ̀ sí orí poster mọ́ láti kọrin. Of course, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sírò àwọn Bísí Aláwìyé? Inú wọn máa dùn nínà pé opportunity mọ́ orin ṣífà, orin wèrè tẹ́ nǹkan káàkiri ayé. Of what importance ní religious songs yín? Orin tó yẹ pé tẹ́ bá ti jùlẹ̀, tẹ́ bá ti fi make owó tán, toró owó lẹ bá dìl àti aláṣeyọrí o àti gbogbo ẹ̀. Ṣé bọ́rọ̀ ayé náà ni? Ẹ̀ ń celebrate mọ́tò, ẹ̀ ń celebrate pé ẹ ra lé. Ẹ̀yin olòṣì olórí burúkú aláyé bàjẹ́ yìí. Jésù tẹ́ ń kọ nínú orin yẹn, ẹ wá kọ àwọn orin ìgbàlà yẹn ní church. Ẹ jẹ́ kí arọ́ dìde, ẹ gbé orúkọ yẹn wá sí sábó, ẹ jẹ́ ká arọ́ dìde, ẹ jẹ́ ká fọ́jú lajú náà. Ṣùgbọ́n mi ì rí yín bá wí. Ojú ọ̀pọ̀ nínú àwọn ọmọ Nàìjíríà ti fọ́ sínú, wọn ò ríran. Now, allegedly, wọ́n ní ọkọ Bísí Aláwìyé, tí Bísí Aláwìyé ò dẹ̀ lè sọ pé òun ò mọ irú ìrìn burúkú tí wọ́n allege pé ọkọ ẹ̀ rìn. Mo ń sọ fún wa lẹ́nìí, tẹ́ bá fẹ́ gbọ́ orin, mo ń encourage wa, nǹkan pè ní religious songs, ẹ kàn ń tanra yín, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ẹ̀ ń tanra yín ni. Kẹ́ kúkú máa wá mú ìyá mi ṣóńrere tí adára kẹ́ mọ́ mú ẹ orí orí o Ọ̀làjúmọ̀kẹ́ lọ, Beautiful Nubia gan wà bẹ́ẹ̀, àṣà wà bẹ́ẹ̀, àwọn reggae oríṣiríṣi tó kọrin gidi, In Whatever You Do Remember Me, Sunny Adé wà bẹ́ẹ̀. Ẹ lọ́ mọ́ gbọ́ orin Kollington Àyìnlá tó kọ fún tíṣà ní 1983, àwọn orin ọlọ́gbọ́n, àwọn orin tó ní ọgbọ́n, as against nǹkan tẹ̀ pé ní religious songs. Ẹ̀ ń bá wọn pawó ni o. Nígbà tán bá dẹ̀ ti pawó wọn tán, ṣé ẹ gbúrò wọn mọ́? It tells you that they don't sing for relevance, they sing to acquire wealth. Èló ni Chinwe ń gbà?
Láti wá kọrin? Èló ni Tọ́pẹ́ Àlàbí ń gbà láti wá kọrin? Èló ni Nathaniel Bassey, another aṣèrè tẹ́yìn èèyàn yìí ẹ̀ ń gbẹ́ wọn lẹ́yìn, èló ni wọ́n ń gbà tí wọ́n bá fẹ́ wá kọrin wèrè tẹ́ tí ò ní nǹkan kan ṣe láyé yín? Èló náà ń gbà? Ibo ni Bukola Bekes wà lẹ́ni? Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbéṣẹ́ rántí pò kọrin yẹn, jìgbìnì jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀, kábíyèsí o, mo ṣèbàrẹ̀ ọba tó ju gbogbo ọba lọ. Ṣùgbọ́n àwọn orin gidi wà bẹ́ẹ̀, orin tẹ́ ẹ máa máa play inú létí inú ọmọ gan máa dùn, tọmọ ní máa sọ pé mo fẹ́ lówó ju daddy mi o, mo fẹ́ lówó ju mummy mi o. Ẹ wo ohun tí gbogbo yín, business partners, accomplices pátá ní gbogbo yín látòkè nílẹ̀. Tá a bá ti àá sọ pé ó mọ lórí ọ̀rọ̀ orin yẹn nìkan tẹ́ ẹ̀ fi wá ṣe business, ẹ̀yin olórí burúkú, orí ọ̀tà yẹn ni pásítọ̀ ti máa máa mú kwaya mi, evangelist ló ti máa máa bá a sùn. Ẹ̀yin ó ń dọ̀tí, olòṣì, olórí burúkú yìí. N tó bá ti fẹ́ jẹ́ kí orúkọ ẹ wà lórí roster, mo gbúdọ̀ gbọ́ṣẹ́ wò, jẹ́ ń gbọ́ wò. Mo gbúdọ̀ gbọ́ṣẹ́ wò. Ẹ wo ohun tẹ́ wá ń ṣe àwọn yẹn náà, torí wípé wọ́n ń wá fame. They are not doing it for God, because somebody problem lẹ́ ń ṣe fún. You will tell such a pastor to go to places. Olórí burúkú yín náà, mo dẹ̀ ti béèrè several times, ẹ̀ ránṣà fún mi. Tẹ ẹ mọ̀ pé nǹkan ìdọ̀tí lẹ̀ ṣe. Evangelist tó ń kọrin tá à ń sọ yìí, ó lọ́kọ o, pastor níyàwó o. Ẹ máa wá máa bára yín sùn. Báwo lẹ ṣe ní conscience láti tún mọ mọ́ọ̀nù tẹ bá ń bára yín sùn? Báwo lẹ ṣe máa ń ṣe "Daddy o"? Ṣé daddy náà lẹ ń pè wọ́n tẹ bá ń bára yín sùn? Àló ń dọ̀tí ni yín, ayé yín dẹ̀ máa bàjẹ́ mọ́ tilẹ̀ ni. Sẹ́yìn evangelist obìnrin náà tẹ́ kọrin wèrè káàkiri, ṣe máa ń gèdì tán bá ti ń bá yín sùn? Abẹ́kan máa sùn bẹ́ẹ̀ gbalaja. Style wo lẹ máa ń lò fúnra yín? Torí mo mọ̀ pé tó bá yàrá náà bá ti ṣe lálá kọ̀ọ̀kan tẹ̀ kàn ṣe báyìí, ẹ máa ṣe gbígbà tó pé ẹ like ẹ. Nígbà tó bá yọ ló máa di wípé àyíngẹ́lẹ́ máa sọ fún daddy, ìgbà wo la tún máa ríra? Ẹ̀yin ó ń dọ̀tí, olùṣe, olórí burúkú yìí. Ẹnjìnìà ẹ̀mí ẹ jẹ́ fún wọn wòtòwòtò. This madness has gone for far too long in the body of Christ. Ṣé rò pé case kékeré ni case ti àṣẹ òní tí tóbi tọmọlọmọ ya lówó tí wọn dẹ̀ gbúrò lady yẹn mọ́? Mo play CD lady yẹn, mo play orin lady yẹn fún wa lórí live video ńjọ́ náà lọ́ọ̀ tẹ́ ẹ bá rántí, lórí 100,000 tó yá àṣẹ òní, àṣẹ òní olórí burúkú tí ó máa máa lóhùn ń ṣe program tẹ́ ẹ máa máa lọ ṣe daddy o, amen amen. Àṣẹ òní olórí burúkú aláìníṣẹ́ lọ́wọ́ yìí, ó ta ọmọ ọlọ́mọ láṣẹ débi wípé wọn ò gbúrò ẹ̀ mọ́ láyé. Àṣẹ òní, kò sí irú ọmọ tó lè jáde lára ẹ, wọn ò ní yàn, wọn ò ní yàn re, wọn ò ní yàn, wọn ò ní yàn lórí pé ó yá owó lọ́wọ́ ọmọ ọlọ́mọ, kó o dẹ̀ dá owó yẹn padà, ó dẹ̀ bà ilé ẹ̀jẹ̀, ó bà ọ̀nà ẹ̀jẹ̀, gbogbo ṣọ́ọ̀bù ẹ̀ dẹ̀ di jíjẹrun. Ṣé Jésù náà lẹ fi ṣe yẹn? O ò ní ṣe oríire. Irú ẹ̀ wá ń dúnkokò mọ́rú èmi, ò ń dúnkokò mọ́ mi. Mo sọ fún ẹjọ́ náà pé wọn ò ní gbúrò ẹ mọ́. Agídí lókù tó ń ṣe é sìn títí ẹ ó fi ta finally. Ẹ jẹ́ mọ́ bá béèrè lọ́wọ́ àwọn evangelist yín tẹ́ bá nílé, gbogbo ẹ̀yin tẹ́ ní family tó jẹ́ chorister, ẹ mọ́ bá mi béèrè pé báwo náà ṣe máa ń ṣe náà tá bá ń bára wọn sùn. Torí tèmi bá fẹ́ kẹ́ náà sìn yìí, mo ti mọ̀ pé mi forúkọ Jésù jalè, so mo feel láti ṣe kíni, ó bá serious money wá. Mo dẹ̀ sọ ṣe yẹ̀yẹ́ pé ìwọ tó bá ṣe tó jẹ́ pé kì í ṣe pé bóyá òun sásábẹ́ orúkọ Jésù tàbí àlá tàbọ̀rùn mi là, ó ṣeé ṣe kẹ́ kó o mọ̀ ṣe kó o mọ̀ oró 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 oró. Ṣùgbọ́n ẹ̀yin fúnra yín tẹ́ mọ̀ pé gbórúkọ Jésù dànù, báwo lẹ ṣe ń ṣe é? Mọ́ Samuel, báwo náà ṣe ń ṣe é? Láwọn ń kọrin àwọn dọ̀tí.
Èmi náà A máa pe Jésù.
Nonsense. Ó yá, ẹja gbọ́n tí wọ́n àlẹ́jì pé àṣèrè yìí ṣe.
The Lord is your strength o. Ṣe rí ṣóun yìí ni mo rí pẹ̀lú lady tí ó ṣaláìsí.
Yẹmí Adéọlá.
Tẹni ọkọ tó ní ọkọ Bísí Aláwìyé pé ó sọ pé ó fẹ́ date ẹ̀, tó lóun fẹ́ fẹ́. Ṣe rí man yẹn, àlùkò yẹn, is a very useless man, and which tí mo mọ̀ pé ìyàwó ẹ̀ máa mọ gbogbo òṣì tó ń ṣe wọ̀nyí. Kì í no be, kì í ṣe new story. Ọlọ́run ló mọ ẹni tó ń sìn. Ogun wọn kàn ń fi Ọlọ́run fi wọ́n fọlọ́run fi bójú ni. Ṣé ọkọ Bísí Aláwìyé, ṣé kò kí ń gbé obìnrin wá sùn sí matrimonial home àtìyàwó ẹ̀?
Allegedly.
Ẹni gan tó bímọ fún, ṣe bí ara àwọn band ìyàwó ẹ̀ ni, ara àwọn ọmọ lẹ́yìn ìyàwó ẹ̀.
Allegedly.
Kò lè ọdún tó fi dó Betty ni, Betty. Betty tó jẹ́ pé tailor ló ń ṣe.
Ta ló ń jẹ́ Betty o?
Ní street kó tó di pé máa yẹn ń date ẹ̀, tó ń bá sùn, tó ń bá sùn. Lady tí mò ń sọ yìí, we are in the same street ní time yẹn. Ìgbà yẹn àwọn tí Aláwìyé ń gbé ní Láfẹ́, wọn tí lọ sílé ara wọn. I know them very very well. So Ọlọ́run ló mẹ́yàn tó ń sìn wọn. Later ní gẹ́yìn drop iṣẹ́ fashion designer tí mo kàn rí pé ó ti join band wọn tó ń bá wọn jó nínú orin wọn. Máa yẹn ó dógẹ́, ó bá sùn bá sùn, ó tún fún lóyún. Ìsìn nǹkan wọ́n ti lo bẹ́ẹ̀, wọ́n ti dump ẹ̀. Mi rò pé ó wà ní band wọn torí mi ò kì í rí láwọn kìíní wọn mú. It's not today. Ó ti pẹ́ tí máa yẹn ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti pẹ́ gidigidi. Èèyàn tí mo mọ̀ bí ẹni mo wó ni, tó jẹ́ wípé even there was a time tó jẹ́ pé ọ̀rẹ́ mi ó ń date ọ̀rẹ́ mi kan gbẹ̀yìn, ìyàwó ẹ̀ travel. Máa yẹn, ìyàwó ẹ̀ travel out of the country. Inú ilé wọn lọ̀rẹ́ mi yẹn máa ń lọ sí tó ti ń bá sùn.
Chai.
Wọ́n dẹ̀ sọ pé àwọn kìíní kan Jésù wọn máa ṣe backup singer òṣì kan. Wọ́n kúkú máa kọ jùjú highlife, wọn á mọ̀ pé náà ẹni ayé ni wọ́n. Ẹ wo sà, God dey.
Ẹ ṣé.
Hello, sir. Good morning.
Ẹ̀wọ̀n tí ń òun lẹ tó ti gbọ́ allegedly. Gbogbo ẹ̀yin girls tẹ́ ẹ̀ ṣe backup lẹ́yìn àwọn olórin náà, ayé yín ò wù mí rárá. Ayé yín ò ṣe kí ni, kò wù mí. Ó ní case kan tó wà lọ́wọ́ mi ní dárúkọ bọ̀bọ̀ olórin yẹn ń sìn, torí a ṣì wà lórí ẹ̀. Máa nǹkan get in touch pẹ̀lú pé kí n gbà wọn, kí n má jẹ́ káyé àwọn bàjẹ́ o. Mo ní, kí ló ṣẹlẹ̀ sà? Ṣáwọn lè pè mí? Ẹ pè mí, ẹ̀dẹ̀ tó máa send voice note àti messages sí i. Àwọn àti arábìnrin wọn jọ ṣe fífẹ́ ò ṣe fífẹ́ ní so many years back. Ọ̀rọ̀ dẹ̀ ṣe bí ọ̀rọ̀. Ọmọ kan ṣoṣo, ọmọkùnrin kan ṣoṣo tán bí fúnra wọn. Wọn ìyá arábìnrin yẹn ó gbé ọmọ lọ, ó wá gbé ọmọ lọ sí ọ̀dọ̀ ọkùnrin míì. Ọmọ yìí gba obìnrin, ó dẹ̀ gba ọmọ. Kì í ṣe gbogbo ayé fóònù, so wọ́n lose contact. Nígbà tó dẹ̀ yá, ọmọ di gospel musician báyìí. Bàbá ti wá rí ọmọ òun lélẹ̀ báyìí. Gbogbo effort láti jẹ́ kọ́ ọmọ ẹ̀ realize wípé, ẹ mọ̀ normally pé, "Ah, èmi àti ìyá ìjà lání ló dẹ̀ gbé ẹ sá lọ ni ò jẹ́ kí n ní ẹ̀tọ́ sí ẹ láti máa rí ẹ, láti máa ṣe ìtọ́jú ẹ̀." Ẹ mọ̀ tí gospel musician sọ, ó ní, "I don't want to, I would rather pay you off. You cannot come into my life now." Ó sì ń kọrin Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn, mo sì ń bẹ Ọlọ́run kó fún mi ní ọgbọ́n ẹ̀mọ́ àtòye láti lè yanjú ẹ̀. Ọ̀nà gbogbo bá a bá ṣe máa yanjú ẹ̀ sí, Elédùmarè á fún mi lọ́gbọ́n ọ̀mọ̀ àtọ̀. Ṣùgbọ́n tí n máa ń sọ fún yín pé mò ń gbọ́ oríṣiríṣi lójoojúmọ́, ẹ má mọ̀ doubt mi, ṣùgbọ́n mo sì dúró pé àlọ́ Ọlọ́run wà sẹ́. Bẹ́ẹ̀ ni àṣìwèrè ènìyàn wípé Ọlọ́run kò sí. Orin 1981 82 tán kọ́ wa ní Trinity Home Nursery and Primary School ni mò ń kọ́, ni mò ń kọ́ yìí o. Àṣìwèrè ènìyàn wípé Ọlọ́run kò sí, àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ mo ródò tí ń ṣàn, mo rẹja tó lúwẹ̀rẹ̀, wọ́n ń fohùn kan kọrin wípé Ọlọ́run ń bẹ. Now, òun lẹ́tún ti gbọ́ nípa àwọn choristers yìí tó jẹ́ five and six pẹ̀lú Olúalọ́, Body of Christ. Ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ Prophet Ṣẹ́gun Adébáyọ̀. Voice note eléyìí tí mo fẹ́ play fún yín, ó ti wà lọ́wọ́ mi, ó ṣe díẹ̀, mi ì tí ì ráyè ni. Gbogbo ìgbà tí ọ̀rọ̀ Olúalọ́ tó ń lọ lọ́wọ́, tó dẹ̀ sì ń lọ lọ́wọ́, Prophet Ṣẹ́gun Adébáyọ̀ wọ́n ṣe àwọn videos wọn kan pẹ̀lú mi pé ọmọ Rótìmí tó ń pè ní Rótìmí Daniels yẹn, àwọn nídìí contact mi. Ó dà, èmi ò mi ì bẹ́ mi, èèyàn kan ò special lójú mi, no matter who you be. Kán ní president fẹ́ contact mi lé ní wa láì tí mi ìbá ní reason láti gbọ́rọ̀ sí president kankan lẹ́nu, mi ìráyè rárá. I only respect Elédùmarè, ọba tó dá mi wá sáyé, tó sì mọjọ́ tí màá kúrò lórílẹ̀ ayé. So no matter who you are, don't think you are special. O bá àti wá sórí platform mi rí, kó wá praise mi, kó ṣe ìjọ́ tán bá gbé wá bàjẹ́ wa, èmi àti á sọ̀rọ̀ á dẹ̀ fàájà. Àyàfi tó o bá ready láti túbá fáwọn victims ẹ̀ ló yà kù.
Because reconciliation ó wà lára àwọn nǹkan tí mò ń ṣe. Téèyàn méjì bá ó lè jẹ́ gbá ìmọ̀ ìwọ pásítọ̀, bóyá ńgbà tójú kò fi ní ó wò pé jẹ́ kí n sáré fi ọ̀lẹ̀ tú ẹ̀kọ́, kí n sáré ṣe tó dẹ̀ mọ̀ pé o hurt ẹni yẹn badly. Tí ẹni yẹn bá wá bá mi, "Hello bàbá, wọ́n lẹ̀ dìbà ọmọ yìí, ṣé lóòótọ́ ni àbírọ́ ni?" "Ah, Awíkoko, wo, mi ì ní parọ́ fún ẹ, mo dìbà ẹ̀. Ọmọ yóò béèrè owó, ṣùgbọ́n èmi ìfẹ́ jẹ́ kẹ́ ẹ fún ní nǹkan kẹ́ ẹ fi pacify ẹ̀. Ó dà, gbogbo ohun tó bá wá ní kí n ṣe, máa ṣe." Mo ní G.O tó sọ pé òun fẹ́ máa fún foundation mi lówó lóṣooṣù torí ọ̀rọ̀ tá a gbé lọ sọ́dún. Èmi ò nídìí owó yín o, tí ilé oge tó ge jẹ, torí tí wọ́n bá gbé case yín mi wá, kí n lè lẹ́nu ọ̀rọ̀ láti ṣe é. Tó bá yẹ pé bóyá ibi ẹ̀yin wèrè pastors kan ṣe ń sọ pé mi ń wà lórí social media torí owó, ẹ̀yin olùsìtáyé yín máa bàjẹ́ yìí. Ẹ mọ̀ iye tí màá yẹn fẹ́ máa fún mi lóṣooṣù? Ẹ̀yin èèyàn rádaràda ẹ̀ ń bá dárúkọ ẹ̀kẹ́ lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé lóòótọ́ ni Awíkókó sọ pé òun ò fẹ́ owó. Mo ṣe ní gbogbo chat wa lọ́wọ́. Èmi ò ṣe nítorí owó. Ayé owó máa bàjẹ́ ni, ọmọlúàbí ló máa kú. Now, voice note tẹ́ máa gbọ́ nípa Mr. Ṣẹ́gun Adébáyọ̀ yìí, ó ti wà lọ́wọ́ mi ó ṣe díẹ̀. Mo dẹ̀ ní àǹfààní láti sọ fún wa pé lẹ́yìn ìgbà tí voice note bọ́ sí mi lọ́wọ́ month ago, mo ní àǹfààní láti bá ẹnìkan tó súnmọ́ wọn sọ̀rọ̀. Mi ní dárúkọ ẹni yẹn for safety, tó súnmọ́ wọn bí ìṣọ̀rùn. Nígbà tí wọ́n bá mi sọ̀rọ̀ tán, ẹni yìí mọ̀ pé mo máa ń like more and more evidences. Nígbà tí máa gbọ́ àwọn ọ̀rọ̀ tó wá jáde láti ẹnu ex-worker Mr. Ṣẹ́gun Adébáyọ̀ iná tí Àṣàbí TV máa ń promote lẹ́yìn ìgbà tó kúrò lọ́dọ̀ Tibẹ̀ tán, ojú gbà mí tì ní tí mo gbọ́ nínú voice note nípa Prophet Ṣẹ́gun Adébáyọ̀, and I begin to wonder. I seek for a man, I could not find just one. Ẹ̀yin mélòó lẹ mọ̀ Prophet Ṣẹ́gun Adébáyọ̀ dáadáa? How many of you lẹ mọ̀ wọ́n? This is the time to let you Nigerians know that n tí Ọlọ́run tẹ̀ ń pè tí ò bá ti ní ṣe nínú ilé yín, what, number one, kí ni reason tẹ́ ṣe fi pé ẹ nídìí ẹnìkankan láti bá ẹlẹ́dàá yín sọ̀rọ̀? I am asking us today, ẹ̀yin tẹ́ ń lọ sábẹ́ àwọn òwe, ó ní fídíò kan tí wọ́n ṣíà pẹ̀lú mi. Lánrè Tẹríba lọ pàdé Táíwò Òjó, wọ́n wá jọ rìn dórí stage. Orí stage yẹn, wọ́n wá wọ́n kí wọ́n meet Sam Òjó ń bẹ̀. Ẹ̀yin mélòó lẹ ti rí fídíò yẹn? Táíwò Òjó wọṣọ funfun, Lánrè Tẹríba wọ agbádá. Sam Òjó ó wọ aṣọ bíi grey colour báyìí. Mo rò pé ó ń ṣe program lọ́wọ́ kí Táíwò Òjó tó débẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn aṣèrè tá à ń sọ yìí, they don't respect even God. Òun ṣe program lọ́wọ́ immediately tí Táíwò Òjó tó dórí stage, ó dẹ̀ fà wọn ìyá àgbàlagbà. Ẹ lọ wo fídíò yẹn. Àánú abiyamọ ṣe yín ní táwọn olórí burúkú yìí ti sọ àwọn èèyàn wa dà. Àwa ń bẹ̀yìn pé kẹ́ ẹ mọ́ bá wa ṣe ẹ̀ káwọn èèyàn lè gba ìtúsílẹ̀. Ẹ ready láti jẹ́ káwọn èèyàn bọ́. Wọ́n wá ń kíra wọn, àwọn ẹlẹ́sìn rádaràda, wọ́n ń fi àwọn èèyàn rẹ́rìn. Àwọn ìyá yẹn wá wà níbi ìsàlẹ̀ yẹn, wọ́n wá di bí ọ̀tàmù, wọ́n wá ń ṣe ìgbẹ́lì nìyẹn. Dẹ̀ tún kẹ́yìn ló tún bẹ̀rẹ̀ sí ní ṣe program lọ. Ó fi àwọn èèyàn Ọlọ́run sílẹ̀, ẹ̀ ń kíra yín ìkí ẹ̀sìn, ìkí òṣì tẹ́ wáyé wá ṣe. Ẹ̀yin abaniláyé jẹ́, abaniláyọ̀ jẹ́. Go and watch that video. If you have an insight, you will be angry in your spirit as to who these people think they are. Àwọn ọmọ tí yín lọ sílé ìwé, ìmí gan ti kọ́ṣẹ́ nu wọn. But you reference these good for nothing entities more than your own children. How can you be a parent? How can you call yourself a parent? Ẹ̀yin abiagbára dáradára yìí. On a normal day, kò yẹ kíró àwọn Sam Òjó à ń kó Táíwò Òjó mọ̀ sọ̀rọ̀ níbi tọ́mọ yín bá ti ń sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ tọ́lọ́ ń fún àwọn ọmọ yín. Ṣùgbọ́n torí wípé wọ́n ti gbá àwọn èèyàn lágbàbàjẹ́ àgbáwọlẹ̀, ẹ wá ń respect wọn. Kì í dẹ̀ ṣọ́ náà lẹ respect, torí owó burúkú, torí owó burúkú tẹ́ ẹ rò pé ó wà lọ́wọ́ wọn lẹ ṣe ń respect wọn, tí yóò sì jọ bàjẹ́ papọ̀ ni. Lọ program, lọ program, lọ program. Owó tó yẹ kẹ́ ẹ tún fi ran ara lé lọ́wọ́ pẹ̀lú káwọ́kọ́ mọ́ jẹun gidi, ẹ tún kó yẹn lọ sọ́dọ̀ wọn. Ṣá ṣépè fún yín ni? Àwọn ọmọ yín wá ń rún pa káàkiri lábẹ́ irú àwọn Sam Òjó yìí. Ẹ mọ̀ gbọ́ winrinwinrin lẹ́nu. No holds bar.
There is no going back. Àwọn èèyàn gbúdọ̀ bọ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ rántí tètè Láre Tẹríba náà tó jáde ńgbà yẹn, àwọn olórin ẹ̀mí. Ṣe rántí arábìnrin tó lóun bímọ fún un? Èèyàn mélòó ló bímọ fún un? Ẹ jẹ́ ká sáré gbọ́ ilé. Now, nígbà tí mo gbọ́ nípa ihun tí ẹni yìí allege pé Mr. Ṣẹ́gun Adébáyọ̀ náà ṣe, mo wà níbi iṣẹ́ lóṣù náà lọ́hùn ni. Mo dẹ̀ ṣe máa play, mo máa gba permission lọ́wọ́ ìyá mi yẹn o. Ẹ jẹ́ fún mi permission, ẹ jẹ́ n fàájà. I don't respect anybody. I respect only Almighty Elédùmarè. Ẹ jẹ́ àgbọ̀ four something. Ẹ jẹ́ mọ́ share ẹ̀.
Ẹ káàárọ̀ sir. God bless you, sir. Nǹkan kan kàn strike mind mi tó mi ò tí ní mọ́ ṣe ná, but mo ṣe pray. Mo kàn ṣáà rántí pé mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan pé gbogbo wọn, they are all the same thing. Eléyìí tó bá ń pretend bẹ́ẹ̀ ni fóun yàtọ̀ wípé, ah, torí mo gbọ́, mo rí fídíò yín kan pẹ̀lú ẹ̀yin àti Prophet Ṣẹ́gun Adébáyọ̀ tó ń sọ fún yín pé ẹ má dárúkọ àwọn Babalọ́lá, àwọn ikọ̀ tó ṣe kinní kan wípé So mo kàn fẹ́ hint yín náà nípa ẹnì náà ni kẹ́ má rò pé èèyàn kan dá ń bì kan.
Mo ti rántí.
So mo rò pé 2023 tí mo wọ́n connect mi mọ́ bẹ́ẹ̀ náà nìkan sọ pé kí lélẹ́yìn wá kiri, kí wọ́n kọ́ mi kan connect mi mọ́ ibẹ̀. Ṣe mọ̀ pé àwọn online ẹ̀ ṣe mọ̀ pé àwọn tó wà outside náà lẹ́wà tí wọ́n máa ń fi búrẹ́dì kún wọn lómi ọbẹ̀ jẹ pẹ̀lú ẹni dúdùn pẹ̀lú gbogbo ẹ̀. So àwọn tó wà lọ́hùn, wọn rò pé wọ́n fọ́ báwọn àwọn ẹlẹ́nu dídùn, àwọn oríṣiríṣi tí wọ́n connect mi mọ́ church yẹn pé kí n lọ. Mi serious mi kí n lọ, kí n lọ. Ìgbà kan tó fẹ́ wá sí next town wa, mi lágbára àti lọ. So mo ṣàwá wò pé kí n lọ, pé ṣèbí kí n lè lálàáfíà ni, pé wọ́n pé ò tiẹ̀ mọ̀ bí àmì ní strength mi ní stamina. So in this faithful year, mo di báàgì mi, mo lọ. On getting there, wọ́n ṣe 3 days program, mo join wọn. After the program, I was opportune to see him. Wọ́n á ní màá dúró 21 days. Lo and behold, I waited. Mo ṣe necessary prayer tó ní kí n máa ṣe ní fún 30 days. Next thing, ìgbìn yẹn wá jáde sí mi lẹ́sẹ̀, jáde sí mi tó yẹ pé inconvenience yẹn pọ̀, tó yẹ pé mo ní ìdá tí máa lo warm water. So mo ṣáà wá bá máa yìí sọ̀rọ̀ pé kán wọ ẹsẹ̀ mi, kán gbogbo ẹ̀ jáde àtẹnu. Wọ́n wá ní sọ máa fún ẹ nọ́mbà kan sí àwọn tó dẹ̀ máa ń wá sí ṣọ́ọ̀ṣì yẹn. Ah, àwọn nearby kinní wọn ọ̀pọ̀ táwọn tó ń wá láti outside, wọ́n trip wọlé láti outside ni, tó yẹ pé ẹrù wọn, wọn ò ní gbé délé, ibẹ̀ lọ́ máa dé sí direct, torí order from ẹ máa bọ̀, ẹ má ti pè wọ́n báyìí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ níbí straight, ẹ má yà sílé o. So next thing, bí àwọn outside ló ń dé síbẹ̀ jù tó ń kó wọn wá. So mo ṣàwá mingle pẹ̀lú àwọn tajọ sùn, tajọ wà lára dára wa, àmàjọ ń gist. So àwọn tó wá láti outside yẹn míì wá mí wojú Ọlọ́run fún ọmọ, not knowing that yàn pé connection náà wọ́n ti connect ẹ̀ pápákọ̀ tí bá tiẹ̀ lọ. Èmi dẹ̀ ní màá fẹ́ try àti ṣe research pé ah, wọ́n wá ní àwọn wọn jáde fún mi phone number kan pé kí n lọ síbì kan yànnà pàjá. Ah, wọ́n ní bóyá ibi táwọn lọ ni. Ah, àwọn sọ 500K, àwọn sọ 500K láti fi ra àwọn herbs, just herbs, àwọn dẹ̀ máa send ẹ̀ ṣáájú lọ. Ah, mo wá ṣáà wò pé tiẹ̀ ti lálàáfíà ní wọ́n tèmi pé. So meanwhile, if you see this ọbẹ̀yìn àbí wọ́n ṣe kínní, wọ́n wá ní ẹ̀ máa fún ẹ nọ́mbà kan sí, wàá pè, wàá sọ pé látọ̀dọ̀ mi. Lo and behold, he gave me the number. Wọ́n bá mi sọ pé obìnrin ọkùnrin ní nǹkan báyìí ló máa bá ń bẹ̀, wọ́n sọ fún mi. So I call this woman, "Hello ma, látọ̀dọ̀ báyìí báyìí báyìí, báwo máa ṣe get ọ̀dọ̀ wọn?" Fún mi description. Mo lọ síbẹ̀ ní the following day. On getting there that year, she was like, so long tó ti jẹ́ látọ̀dọ̀ daddy I supposed to collect ₦10,000 for just card, but wàá fún mi 5,000, no problem. I paid the money. Next thing, wọ́n wá kó àwọn package. Okay, ó sì yẹ kẹ́nìyẹn máa, ó yẹ kó kọ́kọ́ gbàdúrà kó ṣe tẹ́ bá ní irun orí ẹ̀ bí òrìṣà àwọn màámi wá gbé kúlà oúnjẹ. Mo wá débẹ̀, ilé ìtẹ́ kọ́kọ́ pray kó sọ tèmi ti wá rojọ́ ìjọ́ tèmi wá ròyìn ló wá dúró tì pé it's 50-50, nǹkan tí daddy ti sọ ní tọ̀. So ó yẹ kí n gba 100 b lọ́wọ́ ẹ̀bùn, máa gba dà. Mo wá ṣàbẹ̀bẹ̀ sí 70K ni, mo bẹ̀rẹ̀ 70K ní lo and behold, ìgbà tí woman máa kó àwọn packaging síta, not knowing that it was a just natural leaves around me tó yẹ pé èmi gan ti ń lò tẹ́lẹ̀, akíntọ́lá, ìmí iṣu, ewé tábà, wá ti sun dry, ti package ẹ̀. I paid for what I knew. Mo wá ṣàkóso ìtẹ́jọ́, kí ni mo lè máa fi fọ, kí ni mo lè.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap kó wọ 150. Èmi gan ò gbọ́ra mi mọ́, wọ́n flag mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí YouTube, ẹ bá wa share ètò yìí, ẹ jọ̀ọ́ lọ fà fún gbogbo àwọn tó wà l'abroad tí wọ́n ń believe nínú prophet kan tàbó mìíràn. Ìkan náà pátá ní gbogbo yín.
Ọ̀rọ̀ ayé ló bá dé. In fact, màá máa fàájà, màá máa fàájà, màá máa fàátù. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ti, ó ti di dandan káwọn èèyàn bọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ bá mi power tap, ẹ bá mi share, ẹ jọ̀ọ́. Ehe, Instagram family ṣe wà ń bẹ̀. Mi ì rí sister mi kan lénìí, sister Àdùnní, láì pé wọ́n busy níbi iṣẹ́. Àwọn ọmọ bá mi share ètò dáadáa. Hey! Gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ ẹ̀gẹ́gẹ́ gẹ́gẹ́, ẹja ṣe ń tálùdì, ẹja lọ sí ojú ọjà náà, torí wípé ṣe mọ̀ pé ìpolówó ni àgúnmu ọjà. Tá a bá padà dé látọjú ọjà, a tún mọ̀ bọ́ sí agbami ètò náà. Orúkọ tèmi ò yípadà, Rótìmí Daniel sí yín náà ní Awíkòkò lójú ọlọ́rọ̀ tí bàbá alákú bàbá ọlọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi mí ṣe? Tó bá ti jẹ́ òótọ́ ọ̀rọ̀ ní òjẹ kò jẹ, yóò mú kò mú àfigbó òkèlè tọ́bẹ̀ wò. Ẹja bọ́ sójú ọjà. Égbè.
Birthday lọ́wọ́ ẹ̀gbọ́n máa gba nígbà mo wá ṣàbẹ̀bẹ̀ sí 70K ni mo 70K ní lo and behold, ìgbà tí woman máa kó àwọn packaging síta, not knowing that it was a just natural leaves around me tó yẹ pé èmi gan ti ń.
Mo rò pé orúkọ Jésù lèèyàn fi ń wo àìsàn ní Jeremiah 8
Wá ti sun dry ti packaging I paid for what I knew.
22.
Mo wá ṣàkóso ètò ẹjọ́, kí ni mo lè máa fi fọ, kí ni mo lè máa fi gargle ẹ̀. Mo ṣáà ṣe transfer. The very worst part of it, ó wá mú ìwé síta, ìwé yẹn wà lọ́wọ́ mi, màá snap ẹ̀ náà sí. Ó ní ìwé yẹn wàá máa fi gbàdúrà. Ah, mo ní mo mọ orúkọ Jésù ní Yorùbá, ní English. Ó ní no, ìwé yẹn ni wàá máa fi pay 3,000.
Hello sir, ẹ kúṣẹ́ o, ẹ kú àtàárọ̀. In fact, ṣẹ́rí lè tí mo tún gbọ́ yìí, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni. Èmi ò mọ̀ o, ṣùgbọ́n mo mọ màmá yẹn. Ibi ẹ̀yìn pàjá, ìyànà pàjá yẹn, ibẹ̀ ní side ibi tí wọ́n wà. Kì í ṣe ìyànà pàjá gan before, inú ìyànà pàjá side kan bẹ̀ ni, mi ì mọ́lé ẹ̀ o, mi ì mọ̀ bẹ̀. Ṣùgbọ́n Àṣàbẹ́ ló mú màmá yẹn wá. Tí mo bá rí picture màmá yẹn gan, màá send ẹ̀ sí yín. Àṣàbẹ́ tó ń interview wọn yẹn, òun ló mú màmá yẹn wá, òun náà ló ń ti bàbá yẹn náà báyìí, torí bí ẹ̀ẹ̀mejì ni mo bá Àṣàbẹ́ jà lórí gbogbo ọ̀rọ̀ tí wọ́n máa ń fà tí màá máa bá wọn jà nínú ilé, wípé nǹkan tán ṣe ò dá. Mi mọ̀ pé wọ́n rí fún àwọn èèyàn lọ síbẹ̀. Tó bá ti mọ̀ pé nǹkan ti máa sọ̀rọ̀ sí ni, kò ní jẹ́.
Mo yẹ jẹ́ ń dá ilé ìdúró ń bẹ̀ yẹn, torí tí n bá play ẹ̀ ju bó ṣe yẹ lọ, fóònù mi gan lè laná. Egbe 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 egbe. Ní bí ọ̀sẹ̀ 3 4 sẹ́yìn, mò ń búramúramù bíbá pé pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, káwálẹ̀ tí bá mi wá Ìyábọ̀ Òjó gan, Ìyábọ̀ Òbí síta báyìí, ó ṣeé ṣe kí n ti sinmi. Ṣùgbọ́n ah, oh my God, kálẹ̀ tí bá mi wá Ìyábọ̀ Òbí síta, tẹ́ ẹ̀ ní Christians, tẹ́ ẹ̀ mọ̀ ṣe ní pé ní àmọ̀rí ìbá kú, ó ṣeé ṣe kẹ̀tì ẹ̀ mọ́ wá, mo tiẹ̀ wá lè mọ́, mo lè mọ́ sọ̀rọ̀ mọ́ for now. Ṣùgbọ́n Ìyábọ̀ tẹ́ ẹ̀ bá wa wá jáde yìí, ẹ tẹ̀rù ọká mọ́lẹ̀ ní ó di dandan kí ọká ó ta yín. Àwọn èèyàn ò mọ̀ mọ̀ tẹ́ ẹ̀ ń ṣètì lè fi jóná. Torúkọ Jésù ò bá ṣe nǹkan kan, kí ló dé tẹ́ ń parọ́ fáwọn èèyàn? Kí ló dé tẹ́ ń pe ewé tegbò ní òrìṣà fáwọn èèyàn tó jẹ́ pé òun lẹ́ ń direct àwọn èèyàn sí? Kì í ṣẹnu yín ló yẹ kán ti máa gbọ́ pé kémi mọ́ sọ̀rọ̀ sí ìpè Ayọ̀ Babalọ́lá àwọn Mósè Orímọládé. Ẹ̀yin tẹ́ ẹ jọmọ lẹ́yìn wọn, tẹ́ ẹ forúkọ wọn pa owó, sọmọ kọ ni yín ni? Mo béèrè ní, sọmọ kọ ni yín ni? Mi ní play yẹn jù bẹ́ẹ̀ yẹn lọ. Now, lórí ọ̀rọ̀ èwo ni 8:13 yìí, mi ìmọ̀ bóyá ẹ̀yin èèyàn ráyè lénìí, mi ìmọ̀ bóyá ẹ ráyè kíni, mi ìmọ̀ bóyá ẹ ráyè. Nígbà tí ọ̀rọ̀ Olúalọ́ lọ lọ́wọ́, gbogbo ẹ̀yin afọ́fúngbẹ́mu, ẹ mọ̀ ọ̀bọ̀ ẹ̀ tún wá gbọ́. Kí ni tí Olúalọ́ sọ fún uncle kan tó jẹ́ uncle Ìyábọ̀ Òbí? Bó ṣe post èmi náà ló post àwọn náà. Mo máa play voice note yẹn, ẹ já gbọ́.
Ẹ sà. Ẹ má bínú sá o, message yìí tí mo rí ni mo fi send message yìí sí yín sà. So ẹ kú ọjọ́ mẹ́ta sà, mo dúpẹ́ sà.
Nǹkan ẹyọ kan péré ni uncle ìbéèrè lọ́wọ́ Olúalọ́, that he has opportunity to travel out to some countries, ticket nìkan làwọn nílò. Bá mi wá details Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ, any country tí wọ́n bá wà, Màá tẹkọ̀ létí, màá lọ bá wọn bẹ̀. Tí n bá ti débẹ̀, ìjọba ìlú yẹn máa jẹ́ mọ́ ibi tí wọ́n wà. Mo lẹ́sẹ̀ láti ṣe. Response Olúalọ́ sí ọ̀nkú ọlọ́nkú ó ní mò ń play yìí.
Tí mo rí ni mo fi send message yìí sí yín sà. So ẹ kú ọjọ́ mẹ́ta sà, mo dúpẹ́ sà. Mi ò mọ̀ bí mo ṣe bóyá ní ọ̀sán ní bíi 1 1 ní 1 yẹn máa jẹ́ bíi bóyá kẹ́ fún mi ní time tí mo lè pè yín sí ní ọ̀sán. Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà bí mo ṣe sọ ọ̀rọ̀ yẹn, torí pé mo ṣẹ̀ rí miss call yín nísìnyí lórí fóònù mi ni. So tó bá adẹ̀ tí ń múra láti máa lọ sí church Sà.
Program ní ṣá. Olú ọlọ́ṣẹ̀wọ̀ ló pa Jésù.
Time, but títí 1 a máa parí service ní program tí mo wá ṣe ní ibi bíi. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ sà. God bless you sà. Ẹ má bínú pé mi pick call yín o, mi ò rí nítorí pé a wà ní program and time difference.
Program ni, program.
Ẹ ṣé púpọ̀ sà, mo dúpẹ́ sà.
Time
Hello sà.
Time different. Program ní ṣàṣẹ rántí voice note títí tèmi náà. Sọlú alọ́wọ́ sọ wípé o sọ pé o ti bá mi sọ̀rọ̀. Mi ìjẹ́ sọ pé mo bá yín sọ̀rọ̀, ta ló sọ bẹ́ẹ̀? Ẹ a wà ní program in the next one hour, máa pè yín. Lọ̀rọ̀ yẹn fi di ṣu atayanyan báyìí láti bí 2-3 months. Wọ́n ń wíru, òun wíru. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ gbogbo yín pátá, àdẹ̀wà gbúrò yín mọ́ nígboro. Ayẹni Gíga, Daniel Aralọ́mọ, eléyìí tó pe rẹ̀ ní MC Wise, Atáyéṣe, Ọ̀bàyéjẹ́, pẹ̀lú eléyìí tó pe rẹ̀ ní Eléwì. Àmọ́ gbúrò gbogbo yín, gbogbo yín wá sí jáde bí eṣú against fàjà. Àṣẹ ẹ̀ tiẹ̀ tó kan. Ah, òótọ́ mọ̀, òótọ́, òótọ́ mọ̀, òótọ́ mọ̀ níyì láyé yìí o. Àṣẹ ká wí, ká wí bẹ́ẹ̀, ká bá bẹ́ẹ̀ ní ọmọlúàbí. Àṣẹ olórí burúkú èèyàn ní gbogbo yín. Ìwọ Sàmójó náà tó sọ wípé wọ́n ń béèrè ìyàwó ẹnìkan lọ́wọ́ ẹ̀ pé tó bá jẹ́wọ́ ni kinní kan kinní kan, àtọmọ ilé tó wà ń ta o, àtẹlé tó wà ń lé o, ìkan kan ò ní sanjọ́ fún ẹ, Sàmójó. Bẹ́ẹ̀ ni, ìkan kan ò ní sanjọ́ fún ẹ. Mo dẹ̀ ti tọ́, mo ti dọ́gbọ́n pàrokò kan sí ẹ wípé eléyìí tó ṣẹlẹ̀ lórí òkè Mọ́kọ́lá ní last year, gbọ́ nǹkan, Sàmójó, mi ìfọ̀nbù rárá. Tí n bá ṣe báyìí, ó mi kò ti wà lọ́wọ́ mi. Sàmójó, mò ń bọ̀, mi ì tí ì dé. Mo ṣe kí ni? Mò ń bọ̀, mi ì tí ì dé. Gbàgbé bó ṣe happen. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí, kátẹ̀ wá sọ pé ẹ̀ kàwé, ẹ̀ kọ́ṣẹ́, orúkọ Jésù tẹ́tí wá jókòó tì náà. How can you be so wicked and heartless that you will enslave so many people? Bẹ́ẹ̀ ṣe ṣíwá tẹ́ ẹ fi bòjú bo àwọn èèyàn lójú, bẹ́ẹ̀ la ṣe máa ká kúrò táwọn èèyàn máa rí true colour gbogbo yín. Mo tún ṣe lẹ́ẹ̀kan sí, ṣó mi ì fọ́nbù o, ṣó rọ́wọ́ mi orí òkè Mọ́kọ́lá, àtẹni tó jẹ́ agbódegbàfẹ́mi àti ẹ wo nǹkan. Ọlọ́run ò jẹ́ kí n máa sáré kẹ́ ẹ tó bọ́ sí mi lọ́wọ́. Tó ti ní bí mo ṣe ṣọwọ́, ó yé ẹ, ó yé mi. Tọ́pẹ́ tó sin owó làbí, thank you so much. Sam Ojo, ìwọ ni mò ń wí, ṣó rọ́wọ́ mi orí òkè Mọ́kọ́lá ẹ hàn hàn á mi hàn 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 ẹ hàn sórí ó ti wà lọ́wọ́ mi o, ọba àhìhàn. Ẹ máa sáré kábàkábà. Ó ṣeé ṣe kó jẹ́ pé Jésù ìgan ló ń tu yín láṣìírí pé enough is enough. Sam Ojo, lẹ́ẹ̀kẹta, ṣó rọ́wọ́ mi lórí òkè Mọ́kọ́lá? Ṣó ti rí? Kò sí ní tó lè delete ẹ̀ lórí fóònù mi. Ẹni tó mọ̀ ń pa ẹ̀ ní o, ṣùgbọ́n mo máa wá victim yẹn gangan kan kí n lè là á. Man of the year aproko tẹ máa sanwó fún níjọ́ tí n bá máa play yẹn, màá set target, kí náà ń pè, màá set target kan ní gift live video. Ó dìgbà tẹ bá tó fún mi ní gbogbo gift yẹn kí n tó tú síta. Ẹ wọ ọwọ́ mi, ó rèé, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Sam Ojo, gbàgbé bó ṣe happen. Ẹ jẹ́ ká mọ̀ bí tó bọ̀.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí.
Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.